Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹni tó install tilé tòun náà ló install tilé Mohbad. Ó yàtọ̀ sí nígbà tí mo fún wọn ní nọ́mbà Deputy Commissioner of Police Panti, nítorí àlàyé tí mo ṣe fún wọn yẹn ó yàtọ̀ tó dẹ̀ wà clear. Bàbá, mo wà ní estate Mohbad báyìí báyìí, mo fẹ́ lọ báyọ̀ báyìí báyìí báyìí, mi ì jẹ́ kí anybody mọ̀, nọ́mbà lélẹ̀. Mo dẹ̀ tún send the location níbi tí mo wà. Nígbà tó tún tó time, mo sọ fún wọn pé tí ẹni yìí bá ti fẹ́ dé ọ̀dọ̀ mi, mo máa yọ SIM card mi torí safety tiẹ̀. Wọn ò gbọ́dọ̀ mọ ibi tó ń gbé mi lọ, ṣùgbọ́n èyí nìkan, ẹ jọ̀ọ́ sà, ẹ dẹ̀ gbàdúrà kọ́lọ̀ jẹ́ ká rí ṣe. And the next thing we saw was when the lady was threatened. Ńgbà tó threaten ẹ̀, mo ní kó send ẹ̀.
No, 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 ọ̀rọ̀ nọ́mbà yẹn ni mo fẹ́ clarify nìkan.
Tí mo tẹ́ ẹ̀ bá jẹ́ kí n nà bẹ́ẹ̀ yẹn, kò ní yé yín. Nǹkan tó máa fi mú lẹ́gbẹ̀gbẹ́ nìyẹn.
Alright.
Kò tí yé yín. So títí ìyẹn ní títí ọ̀rọ̀ CCTV tinú ilé Mohbad tí mo fún wọn ní nọ́mbà yìí pé nọ́mbà lélẹ̀, tí mo dẹ̀ send the coordinate location bí tí mo tún wà. That was a 2 days before the protest ní Ìkòròdú. Títí ọ̀rọ̀ nọ́mbà ọlọ́pàá ọ̀tọ̀ nìyẹn. After tí mo ti bá ọ̀gá ọlọ́pàá sọ̀rọ̀, tá ti jọ agree, tá ti ṣe gbọ́ ẹ̀, tí mo ti ṣàlàyé nǹkan tó wà lẹ̀ fún wọn, mo ní ẹ lọ, ẹ lọ báyìí ní. Ó ní he is ready to work with you so that you be able to meet with him. ẹ discuss.
So yẹn ní Pé ẹ ṣì insist pé nọ́mbà méjì lẹ send sí wọn or more than méjì?
Méjì yẹn náà ni. Òun ni mo ti ṣàlàyé pọ̀tọ̀tọ̀ nọ́mbà tí ẹni tí oní CCTV lady tí wọ́n padà threatening yìí. Ohun tí gbogbo ìwà tí gbogbo yóò ti yẹ yín ni pé Mr. Lati get ẹ̀ tó that lady, òun náà ni mo tún padà fún ní wọn ní nọ́mbà again. Òun ni lady tó ń bọ̀ta, tó ń lọ sílé platform káàkiri, tí mo sọ pé mo gbé ọlọ́pàá lọ sí ọ̀dọ̀ ẹ̀. Òun ni mo tún fún ẹni tí Mr. Muyiwa rán lọ nígbà tẹ́ni kí n fún wọn ní àdírẹ́sì ibẹ̀ yẹn tajọ sọ́ńbì. Nígbà tó débẹ̀ yẹn, wọ́n dọ́dọ̀ bí máa neighbor yẹn, wọn ò rí bá sọ̀rọ̀. Wọ́n ní wáyé tẹ́ fi ń dúró dè yẹn, there is another lady tó fẹ́ help náà, this is her number. Ọdẹ tún threatening her again. Ẹni tí Mr. Muyiwa náà lọ ṣe yẹn, òun lọ threatening. Ìdí tí mo ṣe wọ́ wọn lọ sí ọ̀dọ̀ police, ọ̀dọ̀ ọlọ́pàá nìyẹn, tí IG tó fi summon Mr. Muyiwa àti ṣèyí yẹn pé kó appear before them, ló fi fa gbogbo ariwo tó ń pa káàkiri. That same lady was again re-threatened. Òun ni wọ́n lọ pull email, gbogbo privacy ẹ̀, personal contact ẹ̀, tó fi threaten ẹ̀. Yìí lọ́wọ́ sọ pé àwọn ọmọ ẹ Bíọ́dún làwọn àkọ́ làwọn ló sọ fáwọn pé kinní kan Bíọ́dún làwọn yẹn làwọn fún ní information tẹ́ni kémi fún wọn. Everything is still in the same circle of this man. Ṣé àwọn tó náà ń wá justice fún Mohbad ọmọ wọn náà, èmi máa ma ṣe wàhálà? Ṣé mi jẹ́ ẹrú wọn? I'm an actor in my own right. Mo wá fi ilé mi lẹ̀, mo fi ọ̀nà mi lẹ̀, mo ń sọ̀rọ̀ CCTV. Ọmọ máa kú, ọmọ máa yè. Ṣé nǹkan tó yẹ ká má bẹ̀ nìyẹn?
Mr. Yomi, ẹ jọ̀ọ́, ti tó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. It's okay.
Ó dé bí ó sọ pé Yomi parọ́.
Ẹ káàárọ̀.
Ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run. It's alright, sir, torí Ọlọ́run. Ganiya Ojo Ganiyat, are you in the comment section? If you are there, please indicate, let us know. Ojo Ganiyat.
Ta ni?
Sir?
Ta ló ń jẹ́ Òjó?
Ojo Ganiya.
Títà ń gbowó fún.
Ojo Ganiya kan. Ẹ bẹ́ẹ̀ni, mo rò pé reason tẹ́ fi ń béèrè mummy Adéwùnmí nìyẹn, pé tán bá wà ń bẹ̀ kàn jẹ́ ká mọ̀.
Yes,
Onídìí kó wá bí mi máa break news. Ah.
Mo fẹ́ kó ṣojú ẹ̀ tẹ́ bá no mi ní kó gùn ké, mo kàn fẹ́ mọ̀ bóyá ó wà ń sàlẹ̀ ni. Mo fẹ́ kó ṣojú ẹ̀ ni, kó má dàbí pé wọ́n.
Ó ti mọ̀ pé máa break news.
Alright sir, alright sir, ó yá, okay sir.
Mummy Adéwùmí, etí yín tó gbá lọ, mi ò public ni mò ń bá dí o.
Ọ̀yá, sir.
Mi ò tẹ̀ fẹ́ tẹ́ lọ́wọ́ àwọn tó fẹ́ràn mi. Mi ò dẹ̀ fẹ́ ṣe nǹkan àbùkù, mi ò ṣe nǹkan àbùkù rí. Òjó Gàníyà tí à ń sọ, ṣe mọ̀ pé a conclude níjẹta
Bẹ́ẹ̀ni.
wípé kí n lọ contact àwọn ẹni yẹn, so kó sẹ̀ send details sí mi. Mo wá rí etí details, mo ṣáà bí n ṣe wà lórí show lánàá, bẹ́ẹ̀ ló ń pè mí ni. Mo ṣáà ní màá bá sọ̀rọ̀ tí n bá yẹ tán. Nígbà tá a lè ṣe tán nìyẹn, ó ní òun ò lọ Nàìjíríà o.
Ṣe pé mo sọ fún yín.
Ṣé pé gbogbo ẹkún tí woman yẹn ń pa, ẹkún tí woman yẹn ń ké gbé àbòsí ni ẹ ti get. Ó lóun ò lọ Nàìjíríà, pé òun fẹ́ further more ni.
Ó dẹ̀ dùn mí gan-an. Ṣé mọ̀ pé torí ẹ̀ mo tún gòkè ní ọjọ́ yẹn tí mo bá sọ̀rọ̀ pé kó má parọ́ fún wa, pé the money is not a problem, just tell us the truth. Ó dẹ̀ sọ fún mi pé ní Nàìjíríà ló fẹ́ lọ, pé òun lọ Italy, pé because ebi ń pa àwọn ọmọ òun náà. Tó ti wá sọ fún yín pé òun lọ Nàìjíríà, pé òun fẹ́ cross ni. Ah, sorry, Mr. Lati, we can't do that here because àwọn èèyàn ń wò wá gan, ṣe mọ̀.
Ẹ mọ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ni mo ti ṣe fracas rí dáadáa. Tí irú ẹ̀ ọlọ́mọdé àrí kò ṣe dáadáa, tí nǹkan bá lọ ṣẹlẹ̀ Lọ́nà èmi náà máa drag.
tó ṣẹlẹ̀ ẹgẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ni.
Mo mọ nǹkan tójú Àbíkẹ́ rí lórí pé Àbíkẹ́ bá èèyàn gbowó gan online.
Àmì lẹ́ ń sọ fún.
Tẹ̀lé ẹ rántí.
Ah, ah, bẹ́ẹ̀ ni.
Báyọ̀ gbowó lọ́ọ̀la ẹ̀, ọ̀rọ̀ yín ò tí ì tán lẹ́dọ̀ọ́nù lónìí.
Tán lè dé ní lẹ́nìí, bẹ́ẹ̀ ni.
Ẹ ọ̀rọ̀ yín ò tí ì tán lẹ̀. Mi ò lè sórí.
Ah, sorry, Àlè bẹ́ẹ̀ yẹn a lè ṣe. We are sorry.
Mo ti sọ fún èmi á sọ fáwọn ará àdúgbò o.
We can't do that.
Ẹ̀hẹ́n. Èmi á sọ fáwọn ará àdúgbò, èmi ò lè mélé mọ́ra mi ìdẹ̀lẹ̀ kó olówó fún ẹ kí wá ni mo fẹ́ ṣe ń kọ́nà, mo fẹ́ ṣe ń gbòǹkẹ́lẹ́.
500,000 tí mo fẹ́ fún. So táwọn Mr. Yomi tó máa need anything, I will give them the money. Ṣó ti yé yín? So I will máa fún wọn to support wọn. Mi lè fún yàn lówó tó yẹ pé ó máa, no, I can't. I'm sorry. Mr. Yomi, ẹ ṣé gan-an, I appreciate ẹ tẹ̀ ń ṣe fún wa o.
Ẹ̀yin comment section, kí lẹ rò bí o? Kí lẹ rò ó? Kí lẹ rò? Kí lẹ rò? Ẹ̀yin comment section, ẹ̀yin panelist, ó yá, ẹ̀hún ni mo ti gbé síwájú yín.
Thank you, sir. Okay, Mr. Yomi, you can speak, sir. You want to talk?
No, mo kàn dúpẹ́ lọ́wọ́ ọ́n kí mi wá dúpẹ́ lọ́wọ́ madam ẹ̀.
Yes, ẹ ṣé gan. Thank you so much, sir.
She also sent me a DM ní àná. She messaged me. That was late in the night. Channel gan ni àbá àárọ̀ ẹ̀. Like pé òun ti bá bọ̀dà láti sọ onílé, please, òun ò fẹ́ lọ sí Nàìjíríà, òun fẹ́ cross ni. So nǹkan tó dẹ̀ wá sọ́kàn mi ni wípé Mummy Adéwùnmí came to this panelist ní àná, no, níjẹta rather, telling you wípé ó dá, calm down, owó is not the problem, just tell us your own truth.
Jẹ́ pé mummy
Tell us your truth.
Hello ma.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀ gbogbo platform. Yes sir. Ẹ ṣé omi Mr. Lati. Good decision pátágbá lẹ make yẹn. We really appreciate you. And pé ẹ̀ẹ́dẹ̀ kó yán wa kéré bá a ṣe ń pọ́n yín lé, ẹ̀yìn náà ń pọ́n wa lé. Ọlọ́run ò ní dójú tì yín.
Àmín.
Ẹ̀ platform tẹ́ dẹ̀ dálẹ̀ yìí, òkè òkè báyìí lọ́lọ́run máa gbọ́wọ́ yín lọ lórúkọ Jésù.
Àmín mà.
Ẹ ní rẹ̀yìn lórúkọ Jésù. Ọwọ́ yín ò dẹ̀ ní kàn sàlẹ̀ àpò.
Àmín mà.
Ẹ ṣé gan, good decision nìyẹn.
Ẹ ṣé gan ma.
Thank you for that.
Alright, ẹ ṣé gan. Mo ń gbọ́ nílé.
So to me, sir, I would just suggest that we keep the money in the host account. A mọ̀ wípé ìnáwó ni gbogbo ọ̀rọ̀ nǹkan tá à ń fèsì ní Nàìjíríà, nǹkan tá a máa lò fún á tó dé. Provided that àwọn public tó kù bá agree ní náà, but that's my own opinion. We are not going to support illegal movement. Crossing from Libya through sea to Italy is an illegal movement, and we will not support that here. So me, I'm out, sir. I don't want to support that kind of a movement. And kò tún wá lóòótọ́ nínú, kò lóòótọ́ nínú rárá rárá rárá. Tẹ́nìtì bá dẹ̀ ṣẹlẹ̀
Láti fi bẹ̀rẹ̀ ni ẹni tó bá máa ṣàánú ẹ̀ máa ṣàánú ẹ̀.
Of course, sir.
Wá ń fa àwọn ọmọ ọlọ́mọ, wá fa àwọn ọmọ ọlọ́mọ ṣe sympathies.
Of course.
Àwọn ọmọ yẹn tó lò fi ṣe sympathies ló dùn mí jù fún un. Ó wá fi àwọn ọmọ ọlọ́mọ, ó lo àwọn ọmọ yẹn bẹ́ẹ̀ pé
Ṣé mo pé mo dẹ̀ tún bá sọ̀rọ̀ ńjọ́ yẹn, mo tún bá sọ̀rọ̀ pé kó sọ̀tọ̀, mo sọ like three times fún pé kó jẹ́wọ́ fún wa. Ó ní no, pé òun fẹ́ lọ Nàìjíríà. So why tó fi wá ń parọ́ fún wa? Ó tún lọ àwọn ọmọ ọlọ́mọ, kó dáná, kò dá nǹkan tó ṣe yẹn ò dáná. Tẹ́bá dẹ̀ notice látànà, kò wá sórí platform látànà, mi ò rí látànà. Ah ah, it's wrong.
Àjọ torí Ọlọ́run, gbogbo ẹ̀yin àfi oore súnni ṣe báyìí, ẹ máa rọra, ẹ má fi tiyín kó báwọn tó nídìí ìrànlọ́wọ́ ní tòótọ́ lọ́jọ́ iwájú o. Ẹ má fi tiyín kó bá wọn, because kò ń ṣe pé àwọn people yìí náà, kò ń ṣe pé wọ́n ń tẹ owó níbi tán wà, àwọn tó ń ṣiṣẹ́ nínú ice block.
Lọ́rẹ̀ tí mo ń bá obìnrin yẹn sọ̀rọ̀ níjẹta, ó dẹ̀ kàn déédéé tán mú ìtọ́, ẹ má kówó fún o, ẹ má kówó fún òun lòún gbé bíbá yìí o, òun ló mọ ibi tó bóyá ń ṣe òun o, òun ló mọ bó ṣe ń ṣe òun o, ara ti ń kàn òun ti pẹ́, òun ló mọ bó àpáláǹbà àmì la máa pa.
Bọ́lá Láti, Ẹ rí pé ṣé ẹ rí pé mo sọ̀rọ̀ láti day one?
Hold on ọ, Deborah, jọ má bí jẹ́ sáré gbé kẹ́ni àtàrọ̀.
Ìjọ olórí ẹbí, má bínú pé mo disturb yín. Ẹ jọ̀ọ́, bá wa sọ fáwọn èèyàn kó sign kinní yẹn kó lè move forward, ẹ jọ̀ọ́.
Kí ni ẹ?
Kí ni bàbá mi tí bàbá side.
All right, mo ń gbọ́ ẹ̀já rí, Deborah.
Bọ̀dá láti ṣe rí pé mi ò sọ anything láti day one? Àbẹ́ rí pé mo dá sí láti day one? Torí ibi tó ti gòkè àti ibi tó ti gòkè ní ọkàn mi ò ti bá ṣiṣẹ́. Ibi tó ti gòkè tán ti gbé tán ti tender ọ̀rọ̀ ẹ̀ ní mi ò ní ẹ̀mí mi ti takò bọ̀. Mi ò lè sọ fún public. Èmi ò kí ń dìnà oore èèyàn, but ẹ̀mí mi ti takò láti day one tó ti wà lẹ́mí mi ti takò. That's why tí mi ò fi dá sí láti gbà yẹn. Ẹ pé gbogbo tó bá ti dé pé ọ̀rọ̀ tiẹ̀, mo máa mute ni, mi ò kí ń sọ̀rọ̀. So that just it.
All right. Hello. Hello.
Hello, sir.
Ẹ sọ̀rọ̀.
Ẹ káàsán, sir.
Ẹ káàsán.
Ṣé mọ̀ pé ìgbà tẹ́ ẹ̀ ń sọ níjẹta, I told you pé èmi ni mo wà ní Italy. Mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Italy pé she wants to cross. Ẹ shun me off. But as it is now, all is in your court, sir.
Rárá láti.
Hello.
Ok, ẹgbẹ́ kan yín, ẹgbẹ́ kan yín.
Ló ń bọ̀. Kí lẹ rí, Mr.
62, 62 likes too low, please, everybody over 900, please let's power tap. 62 likes ó low fún wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwa 900, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap. God bless you all. Brayomi.
Ẹ wo message yẹn.
Mr. Onílé, mo rò pé ẹ fẹ́ béèrè opinion àwọn tó dáwó, bọ́n ṣe fẹ́ kán ṣe ṣòwò ọ̀hún.
Bàrà láti ṣe ti rí message yẹn.
Ẹ send kan send.
Ẹ wo, ẹ wo.
Bẹ́ẹ̀ ṣe call attention wọn sí.
Ẹ̀hẹ́n.
Yeah, mo ti rí.
Chat, ẹ rí i pé mo send the location, mo dẹ̀ sọ̀rọ̀ sábẹ́ tí mo send sí bàbá.
Hello.
Hello, sir.
Hello.
Hello, sir.
Hello.
Sir, ní òjò gbàgbé lápò.
Yeah, mo ń gbọ́.
Ṣé
Ẹ má bínú tó bá yẹ pé wà láìpẹ́, jọ, mo fẹ́ bá everybody sọ̀rọ̀.
Ṣìmílẹ̀ jọ.
Ṣé ẹ rí ẹmí sàrà sí tẹ bá rí, mo ní I want to clear my chat, bóyá kẹ bá mi fi àwọn èèyàn, torí normally ìgbà yẹn gbogbo ẹ̀rọ kan ni pé bóyá WhatsApp wọn ti wà compromise or anything.
Lodge in the Gate Hotel, hotel room.
But Ẹ bẹ̀rẹ̀ láti òkè.
Two, okay. Want to clear my chat. Done. Good night. Then let's send the location. Then I'm lodging in Eastgate Hotel, room 203. And I am on a mission here against tomorrow. So please keep this info safe. When I'm going to, okay, when I'm going rather totally, I will tell you. That is the last way I can keep my source safe and the location. Baba Mubawa ni okay, sir. Then voice notes follow. Voice notes follow. So that is that. Mo ti rí Mr. Yomi, ẹ̀ parọ́.
Hello, bọ̀dá mi, ẹ kú rọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kú rọ̀lẹ́ gbogbo ilé. Ní tí mo fẹ́ sọ ń bi ọ̀rọ̀ Òjó Gàníyàtì yẹn. Orúkọ tí ìyá àti bàbá ò sọ yín, Ọlọ́run ò ní sọ ẹnìkankan yín o. Ó delicate o. Àti Libya desert yẹn, no, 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 ó delicate. Tí mo bá ní WhatsApp yín ni màá send àwọn fídíò kan sí yín, ẹ̀yin gan bá rí. Kọ́lọ́run má jà fi ọwọ́ ara wa síra wa o.
So
So kò jẹ́ bó ṣe jẹ́.
All right.
Ṣé ń gbọ́dọ̀ mi?
Mr. Yomi, mo ti rí i, mo ẹ̀ parọ́, mo ti rí.
Tẹ bá rí i pé lókè tí mo sọ pé I want to clear my chat, nọ́mbà lady yẹn ìbílẹ̀ kò tẹ̀sí mo fẹ́ send ẹ̀ sí wọn. Ṣé ń gbọ́dọ̀ mi? Torí fún nǹkan tí mo ṣàlàyé fún wọn lẹ́nu nígbà tí mo pè wọ́n.
Send nọ́mbà nínú gbogbo conversation yín bí yìí.
Ẹ òun náà, ẹ máa gbọ́dọ̀ mi.
Nọ́mbà tí mo send òun ní "I want to clear my chat." Ẹ rí i pé láti bẹ̀rẹ̀ mo ẹ rí i pé kà lókè pé ṣé kí n clear.
Náà ni "Want to clear my chat" náà ni.
Ẹ nítorí pé nọ́mbà, the point is, mi ì lè fi nọ́mbà lady ẹlẹ́sọ̀rọ̀ fún wọn because opinion is that his phone is being compromised. Báwo mo ṣe máa risk life mi lọ bẹ́ẹ̀ tí àwọn nìkan mo bá sọ̀rọ̀ tí mi ní fi nọ́mbà lady ẹlẹ̀? Òun mo yẹ send the location mi, send the room tí mo wà, mi wà ní fi nọ́mbà lady tí mo fẹ́ yọ sí kàdí
Ẹ hold on, ẹ hold on. Nǹkan tí ẹ bàbá Mohbad náà right, ẹ̀yin náà right, because nọ́mbà kan lẹ send sí bàbá Mohbad ni bàbá Mohbad ń sọ pé nọ́mbà ẹyọ kan èèyàn kan.
Ẹ tí ẹ wo bí, when I sent to him, gbogbo yóò sí mbẹ. Ẹ tí understand, this is not about police. Ẹni kọ́ lọ sí mo bá wọn sọ.
Wọ́n send nọ́mbà yẹn, àwọn wá delete ẹ̀. Nǹkan tí mo Mr. Yomi sọ.
Òun ní ṣe ti get here, "I want to clear my chat."
Àwọn ti clear my chat.
Wọ́n láti kọ́kọ́ mú.
No, Mr. Yomi ti delete gbogbo nọ́mbà yẹn kúrò.
Ẹ tó bá ẹ máa gbọ́, tó bá jẹ́ "I want to clear my chat", ṣebí chat message yẹn náà ló sì wà ń sálẹ̀ yìí.
No, lókè ẹ tí ẹ.
Lókè, wọ́n ti delete nọ́mbà. Èmi get
Mo ti send ẹ lókè, mo ti send ẹ sí wọn.
Ẹ wo nǹkan tí mò ń sọ, òun ni.
Mr. Lati, wọ́n ti send number, wọ́n wá Mr. Yomi wá delete ẹ̀, wọ́n wá send message pé "I want to clear my chat."
Clear my chat. Okay.
Yes.
Mr. Lati, eléyìí ò ń sọ̀rọ̀ ọlọ́pàá rárá.
First.
On a good day, tó bá ṣàlàyé lè fún yín, kọ́sọ̀ tó fún yín pé ṣé mo pè wọ́n, ṣàṣọ̀rọ̀ nǹkan báyìí, ṣàṣọ̀rọ̀ pé mo ti wà ládùúgbò yẹn, mo tún sọ room number hòtẹ́ẹ̀lì tí mo wà, even pẹ̀lú mo yẹ sọ gbogbo ẹ̀ náà, hòtẹ́ẹ̀lì báyìí ni mo wà, room number báyìí mo wà, gbogbo ẹ̀ lábẹ́ bó tilẹ̀ òkú rí bí bá ṣe sọ̀rọ̀ wọn ò pè mí ṣe jáde láyé àtàláfíà.
Yẹn ti lọ, yẹn ti lọ, Mr. Yomi.
Ẹ̀yàn tí ṣé mi máa sọ bí máa sọ hòtẹ́ẹ̀lì tí mo wà fún wọn ni? Mo sọ hòtẹ́ẹ̀lì tí mo wà, ibi báyìí mo wà, nǹkan báyìí mo lọ ṣe, ọ̀n bẹ̀mí ṣẹ̀ náà ṣe ti understand.
Mr. Yomi, ẹ jọ̀ọ́, ẹ ti ẹ ká kúrò lórí yẹn, má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kúrò lórí yẹn kí ẹ má tún fà
Ṣé ká ní mọ̀ fún òwe lè rí ẹni tí ó gbà tí ọ̀rọ̀ tí mo fẹ́ travel kúrò Nàìjíríà, ṣe ń gbọ́dọ̀ mi, ẹni yẹn ó máa wà lórí kiri. Immediately tí mo send the number agent tó máa ṣọ̀rọ̀ ticket, ó ní clear chat mi straight ni. Òun náà dẹ́nu máa delete ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Òun ti munch ẹ̀. Tó bá send number sí yàn, tó bá fẹ́ kó pẹ́, wàá sáré munch ẹ̀, then a lè clear, so kò on anybody tó bá fẹ́ wọ̀, wọn ò ní lè rí. That is the essence. Tí bá ti send ẹ̀ sí yín sí nọ́mbà lélẹ́yìí o, ẹ bá ti munch ẹ̀, màá delete ẹ̀ ń bí, ẹ̀yin náà delete ẹ̀ lọ́hùn. Ṣé lè jọ ọ̀rọ̀ ọlọ́pàá ni? Ṣé ọ̀rọ̀ ọlọ́pàá ni? Chat tẹ̀ ká ẹ̀, mo ti send ẹ̀ sónílé àtẹnudà pẹ̀sẹ̀ tó bá nídìí ẹ̀kẹ́ káwò. Other information wà bẹ́ẹ̀. Mo send the location gangan, coordinate the location níbi tí mo tún wà gangan. Nọ́mbà ni mi wà ní send, màá kọ́ lọ kú dànù, kọ́ pa mí sínú inú Lekki Robert Estate. Báwo lè fẹ́ rí lady yẹn? Ìyẹn gan ni kókó náà.
Mr. Yomi, ẹ má bínú. Kò sí nǹkan tá a máa ṣe náà ju wípé a máa bẹ̀yìn náà lọ wípé kẹ́ má bínú. A máa bẹ̀yìn náà ní pé kẹ́ calm down.
Tá a bá wo fídíò, a máa ọ̀rọ̀ adé Gòkè sàn.
Kò sí nǹkan tá a máa ṣe ju pé ká sọ pé kẹ́ jọ̀ọ́ náà, kẹ́ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú, ẹ calm down torí Ọlọ́run. At least bí orin Yínká Ayéfẹ́lẹ́ kan tí bọ̀dà àti play ń bíbà tí wọ́n ń jó sí, bó ti jẹ́ pé wọ́n mọ́jọ́ náà, wọ́n mọ́jọ́ náà jó dáadáa bí ẹ̀yin báyìí náà ni ẹ̀yin náà mọ́jọ́ jó. Màá wò yín lórí ìjókòó báyìí di ẹ̀ṣẹ̀, màá wò pé ta ni Yomi fẹ́ bájà, ṣé jó lẹ̀ ń jó ìbáyà mẹ́ fẹ́ jà? Ẹ get wọ́n ní tí 80% ẹ̀dá tán bá ti fẹ́ ràn yín, bọ́lá Yomi, ẹ̀yin ẹ fi 20% tó kù jàre, ẹ fi ilẹ̀ kan máa gbé mú.
Wọ́n kàn gbé wá sí ẹmọ, wọ́n tún gbé jáde sí èmi ti kúrò lórí ẹ̀mí tí bá tèmi lọ.
Hello. Ẹ sọ̀rọ̀.
Ẹ káàsán, ẹ ní sùúrù, ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ calm down tó fún nǹkan tí mo fẹ́ sọ. Ṣe rí àwọn ọ̀rọ̀ kan wà tó ṣe wípé ó ń jẹ́ àrùn ẹ̀ràn yìí lórí ọ̀rọ̀ yìí tí àbá máa yànnà náà ta kàn ní eré táwọn elérèfé. Let him explain so that when we understand, wọn ò ní máa bọ́ síta máa castigate Mr. Yomi. That is the essence. Nísìnyí tó bá yẹ pé Mr. Yomi ló jẹ̀bi nísìnyí, ní tá a tún sọ ìkọlà máa sọ ààbò wọn ni àní fọwọ́ra wọn lórí, but he is trying to explain himself. Let him explain himself.
A ó ti ẹ̀gbọ́n Yomi ti explain ara wọn, àfẹ́ kan sọ̀rọ̀ kan bínú jù ni, ẹ má sọ yẹn. Àwọn ti explain ara wọn, ó ti try náà.
Mi ò bínú, Mr. Lati.
Bínú jù ni.
Explanation yẹn nítorí pé ẹ má bàa ẹ̀yin rò pé ẹ̀yin nìkan ni àwọn tó ń gbé kúrò lọ́dọ̀ yín bì tó máa create different meaning sí, tó máa tún máa pè mí lónírọ́. Ẹ láti mọ̀ pé àlàyé yẹn gbọ́dọ̀ dọ́dọ̀ wọn. Wọ́n máa ń rí wọ́n máa rìn wọ́n létí ni.
Ìdí yẹn lèmi ṣe béèrè question yẹn lọ́wọ́ yín.
Ẹ bẹ ṣe wá béèrè tí máa ń ṣàlàyé tí ẹ bá jẹ́ kí n fulẹ̀ because mi ní rí
No, ẹ ti kúrò lórí àlà, ẹ ti kúrò lórí àlàyé tẹ̀ ń ṣe, ẹ ti ń bínú. Àná.
Mi ìbínú. Ẹ get used to me by now. Tẹ́bá only time náà tẹ́yìn náà máa ń switch ṣèbá tí sọ̀rọ̀ látàárọ̀ ń bí tí à ń rẹ́rìn tí gbogbo ẹ̀ ń lọ.
Àwọn nǹkan mi wà tó máa káyọ̀ lára ó dà lábẹ́ bó tilẹ̀ ń kórí.
Mo mọ̀ pé kí ni ẹ ka yín lára náà ni mo mọ̀ pé ó ka
Ẹ jẹ́ Bọ́dá Láti, Bọ́dá Láti o, ok, ẹ yọ ẹ tiẹ̀ yọ̀rọ̀ nọ́mbà kúrò. Ẹ wo information tí mo send sí yín. Ṣé bàbá Mohbad mo send ẹ̀ sí yẹn? Mo send hòtẹ́ẹ̀lì tí mo wà, mo send location, mo send room number. Ẹ jọ, ṣé ìyẹn ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá? Ẹ kàn sọ́wọ́, àgbàlagbà ní gbogbo wa, abiyamọ ní gbogbo wa, èèyàn kan ló bí mi. Kí ni màmá sọ? Hotel room tí mo wà, location tí ma send, current location tí mo dẹ̀ tún ṣàlàyé ohun tí mò ń lọ ṣe. Ẹ dẹ̀ tún rí pé voice note tún wà lábẹ́ o. Ẹ wò ó pé ṣé yẹn ní ṣe pẹ̀lú pé ẹ gba nọ́mbà ọlọ́pàá? Ẹ kàn wò ó, ṣó jọra wọn? The question is why this ẹ dẹ̀ rí pé reply padà. You saw his reply, "Okay sir." So now tẹ wá ní wọ́n ní nọ́mbà mo send, mo á ní mo send nọ́mbà yìí, ní mi ò send nọ́mbà because wọ́n ti rí pé mo ti kọ́ sókè pé let me clear my chat. Essence mo fi clear tòkè yẹn ni pé nọ́mbà lady yẹn, k'anybody bá fẹ́ wo fóònù bàbá yẹn, kó má bàa ka mọ́ bẹ́ẹ̀. Ṣe ti rí nọ́mbà yẹn? Let me clear my chat. Kò yẹ yín kọ́ mo sọ, torí yẹn gan ni wọ́n gbọ́dọ̀ mọ̀ nọ́mbà lady yẹn ni wọ́n gbọ́dọ̀ mọ̀ ní time yẹn. Bí mo fẹ́ k'anybody kó dọ́wọ́ anybody, àṣé mò ń tọ́ra mi ni.
All right, ó ti tó.
Hello, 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 gbogbo everybody, gbogbo ilé, mo kí yín o. Ṣe rí, fine, Mr. Yomi, all right, ṣó ti yé yín? Bàbá náà á dẹ̀ lè blame wọn. Ṣe rí irú àwọn nǹkan báyìí tó bá ti jẹ́ vital thing gbà mí, fine, ó yẹ kéèyàn máa ríra in person ni, because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, phone pẹ̀lú àwọn ará bí yìí, kò sí nǹkan tí wọn ò lè hack. Ṣe get? Tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ orí bọ̀, tó bá ti jẹ́ pé vital thing bẹ́ẹ̀ yẹn, ó máa better kó pàdé in person, kó sọ nǹkan tó bá máa sọ verbally, nǹkan tó bá fẹ́ fúnra wọn, wọ́n á fúnra wọn, kò ní sí argument gbogbo orú nǹkan báyìí. Èmi kàn sọ in case torí ọjọ́ mi ni.
Kings. Kings o.
Yeah.
Èyí tẹ wá sọ pé ká pàdé physically lẹ́yìn ìgbà tí mo ti eléyìí ti lọ, wọ́n ní mo wọ́n ní irọ́ ni mo ń pa, kò sẹ́ni tó threatening lady kankan, fake chat ni, ebi mo ń bára mi chat, mo kà sára, ó dùn mí, mo báyìí pé kí ló táwọn èèyàn ṣe ń tọ́ gbà mí gbọ́, mo fèsì ogun yẹn lọ. Okay, now nígbà tí mo tún wá padà wá, lady tá à ń sọ yìí, wọ́n ní kí Mr. Lati ń bì lẹ́tí ní kí n fún Mr. Muyiwa ní ibi location lé neighbor yẹn gangan, kí legal team lọ bẹ̀. Ẹjọ́ tí kàrí bá sọ pé ah, legal team máa wọ wèrè, wàhálà máa ṣẹlẹ̀ o, tí legal team gbogbo yín ní ẹ fún Mr. Muyiwa, mo dẹ̀ send the screenshot iwájú lé ẹni yẹn sí wọn. Àdúgbò Mohbad ni àwọn ọlọ́mọ ọmọ orúkọ àdúgbò yẹn. Now ẹ wá débẹ̀ ẹníjọ́ kejì lẹ́yìn tá a ṣe tọ́ḿbì yẹn ní Mr. Yomi, I will send the message to you again, ẹni báyìí láwọn rán lọ sí estate Mohbad o, àdúgbò Mohbad, kí n cooperate pẹ̀lú ẹ̀, nọ́mbà ìlélẹ̀. Ẹni yẹn dẹ̀ débẹ̀, mo wà lọ́nà, ó ń bá mi sọ̀rọ̀ níjọ́ kejì, mo cooperate pẹ̀lú ẹ̀ títí tí ó fi get iwájú ilé yẹn, ó tẹ buzzer yẹn as usual, ó ṣe gbogbo ẹ̀. Mo ní ẹni yẹn bóyá kò sí nílé, ẹ ṣe máa ní owó hòtẹ́ẹ̀lì àbẹ́ẹ̀ ní owó hòtẹ́ẹ̀lì, tẹ́ ẹ bá ní ẹ jí padà wá láàárọ̀ kùtù. Ìyẹn àti yanjú eléyìí sà. Ó ní ẹnì kejì pé there is a particular lady tó fẹ́ help nígbà kan tí wọ́n threaten. Nígbà tẹ́ ti yẹ pé lọ́ọ̀yà lẹ́yìn, ẹ jẹ́ kó yẹ kẹ́ ṣàlàyé fún kẹ́ bẹ́ẹ̀ kó lè help yín. Mo wá send nọ́mbà yẹn lady yẹn again. Nígbà tí mo send ẹ̀, àṣé kò ṣe máa yẹn ò ṣe lọ́ọ̀yà tí Mr. Muyiwa rán, àṣé àpàyàn ni. Wọ́n wá lọ hack database nọ́mbà ẹni yẹn.
Apààyàn ni.
Ẹ jẹ́ máa gbọ́. Nígbà tí mo send nọ́mbà sí wọn pé ẹ ti déwájú lé neighbor Mohbad títí CCTV ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yìn náà sì lè help pẹ̀lú inú ilé Mohbad, nọ́mbà ìlélẹ̀. Ṣe mọ̀ pé sẹ̀kọ́ béèrè CCTV lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ lọ wọnú database, wọ́n hack, wọ́n wá mú gbogbo private information lady yẹn, date of birth, gbogbo ẹ̀, wọ́n wá send ẹ̀ sí lady yẹn láti fi threaten ẹ̀. The lady now felt threatened, she called me. Ìdí rẹ̀ tàṣí wá gbé wọ́n á padà wá sí Nàìjíríà, ọlọ́pàá lọ gba statement lady yẹn, lọ́ọ̀yà wa wọ́n bá sọ̀rọ̀ of another suit pé okay, Mr. Muyiwa yo àti Ṣèyí tọ́rọ́ lọ, we want to go to court with them, criminal and civil suit. Mo ò bẹ́ anybody sọ, mo ṣe gbogbo ẹ̀. Ìjọ tí ọ̀rọ̀ fóònù wa ṣẹlẹ̀ tàdúrà tí èmi àti bàbá Mohbad wá pàdé ní command, mo wá wò pé mi ò mọ̀ bóyá fóònù bàbá wà hack, mi ò ṣe bá wọn sọ̀rọ̀ nípa ẹ̀ látijọ́ yìí. Now I am seeing you physically, Bàbá Mohbad, nǹkan báyìí ni àbúrò yín ṣe, èèyàn tó fẹ́ help wa lọ́rọ̀ CCTV, ẹni tọ́rọ̀ lọ́bẹ̀, àṣé kò kìí ṣe lọ́ọ̀yà, ó tún lọ ń dúnkokò máwọn tó fẹ́ help wa pẹ̀lú ọ̀rọ̀ CCTV. Àwọn ni ah, ọ̀rọ̀ yẹn, ó sọ pé bóyá yìí náà fún wọn ní fake address. Mo á mú fóònù mi jáde, mo lọ sí nọ́mbà Mr. Muyiwa, mo ṣì fún bàbá Mohbad pé Ẹ jọ, ṣé fake address lélẹ̀? Signpost iwájú ilé onítàn gàdàgbàrè. Ṣé èmi máa fún Mr. Muyiwa ní fake address àdúgbò ọmọ yín? Ìtọ́wà wájú yẹn dẹ̀ sọ̀rọ̀ pé, "Ah, but ẹ̀gbọ́n òun ni bọ̀dá Muyiwa, wọn ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Bóyá àkọ́kọ́ ló ṣẹlẹ̀ láàrin yẹn, bóyá búkì ni, kò lè jẹ́ bọ̀dá àwọn ló ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn." Mo ní nítorí pé mo mọ̀ bóyá fóònù yìí ti wà compromise, mi ṣe pè yín.
Mr. Yomi, ẹ jẹ́ ọ̀rọ̀ yìí ti gùn, ẹ ibi tá a fẹ́.
ẹ ó lọ Ah, Jesus.
Ẹni sùúrù mi.
Ẹ jẹ́ sáré lọ́dọ̀ pé ẹ jẹ́
Ẹni sùúrù, ṣẹ́rí
Ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ jẹ́ kán sọ̀rọ̀.
Àti fẹ́ débi tá à ń lọ, ó ti
Ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán
King, King, ẹ jọ̀ọ́, ẹ hold on.
Mo wá sọ fún bàbá mo wá sọ fún bàbá Mohbad pé, ṣé ń gbọ́dọ̀ mi?
King, ẹ ní láti hold on.
Mo ní sà, nítorí mo rí yín lé ní báyìí wípé nítorí pé mo ti lọ report fáwọn ọlọ́pàá o, and they are looking for your brother, pé there is a warrant of arrest on him, pàápàá gan ibi tó bá ti mú wọn, wọ́n máa arrest wọn àti ṣèyí yẹn, thinking they will now, he will tell me something or wọ́n máa yanjú ẹ̀. The next thing tí máa rí ní 2 days after, lady tí mò ń sọ yìí, gbogbo yín lẹ rí, ẹni tó ti bá ọlọ́pàá sọ̀rọ̀, tó kọ statement nínú ilé ẹ̀ nínú estate Mohbad, ẹni tí ó ti bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀, ta ti lọ sí court, tí ọlọ́pàá ti ṣe gbogbo wàhálà, ó kọ̀ bọ́ síta lójijì. Nǹkan kan ò ṣe wọ́n o, òun máa sún Yomi Fábíyì kiri kan, ó dẹ̀ change òun padà, ó dẹ̀ bà gbogbo case yẹn jẹ́. And this girl is the center of the case. Ẹ wá ní now, alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kí lẹ fẹ́ sọ sí àlàyé tẹ́ ẹ̀ jẹ́ kí n ṣe fún yín látijọ́ yìí nìyẹn? Now, ẹ wo lady yẹn bó ṣe lọ káàkiri, ó lọ sí platform kan, ó lọ sí ilé. Ẹ wo bóyá dúnkòkò mọ́ mi. Yomi Fábíyì gbé fídíò lé òun jáde. Ẹ wo lady tó yẹ pé òun ló ń fi gbogbo CCTV inú ilé ẹ̀ ló ń fi hàn mí, ó dẹ̀ switch on me lójijì. Lady tí mo gbé ọlọ́pàá lọ sínú ilé ẹ̀, òun ló yẹ kó wá sí station wá kọ statement.
Mr. Yomi, ó ti tó, ó ti tó, ẹ jẹ́, ó ti tó yẹ, ẹ má bínú, ẹ jẹ́ ká dalẹ̀. Nǹkan tẹ́ bá sọ máa tún nǹkan mi lẹ̀, ó máa ń tún ti ń tún nǹkan mi.
Ó ti gbọ́ ẹ̀ bóyá ẹ̀ lẹ́yìn máa gbóòótọ́ ọ̀rọ̀, mo ti sọ tèmi ṣá.
Àwọn tọrọ láti gbọ́ ẹ pé ṣe gbogbo.
Ó sọ̀rọ̀ ní bọ̀dá ẹ Mr. Yomi, tẹ́ ẹ bá ń sọ lọ, bẹ́ẹ̀ bá ṣe ń sọ nínú á ṣe máa bí yín sí i. Ẹ má, it's okay. Á ti
Ẹ nígbà mo gbé jáde, ẹni yẹn ló gbé jáde sí, kò lè tí yẹn padà láti.
Ó ti yé mi, àti sọ̀nà ìyẹ ọ̀rọ̀ tí èyí kò ṣẹ̀ṣẹ̀
Ó yẹ ẹbẹ̀ mi, ẹbẹ̀ mi, ẹni yọ mi má bínú kí n pa gbogbo.
Àti sọ pé kẹ́ má bínú sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà.
Ẹlẹ́rìí sọ ẹ̀ lè sọ ẹ̀ bá rẹ́rìí sọ pé má bínú.
Ó yá, ẹ má bínú, má bínú.
Ẹlẹ́rìí sọ pé má bínú.
A ti sọ orúkọ
Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́.
Àmọ́ orí kìyìn àbá kìyìn délé ni kẹ́ má bínú.
Ẹ jẹ́ lọ lábí ó kì í fi kúrò díẹ̀. Èmi ò ń parọ́ lẹ́nu ṣe wáyé o.
Ẹ wo live chat King White lẹ́nìí.
Ó ti tó, máa wú nǹkan mi.
Mi ò gbọ́.
Mo níṣẹ́ wo live chat King White lẹ́nìí.
Èmi ò wo gbogbo nǹkan bẹ́yẹn mọ́, mo ti block gbogbo àwọn nǹkan bẹ́yẹn, mi ò
Ó gbé màmá Mohbad wá sí, máa gbọ́, ó gbé màmá Mohbad wá sórí live chat. Màmá Mohbad wá.
King, ẹ jọ̀ọ́, ẹ hold on. King, ẹ hold on. King, ṣe ti ṣe call tán?
Ìyẹn ń wáìnì mi ni. Ìyẹn ń wáìnì mi ni.
All right, King, ẹ continue. Everybody, please power tap, please. King sir, ó yẹ continue.
Níbo ni fáànì ti ń dún báyìí? Níbo ni fáànì?
Nàìjíríà tá a wà yìí náà ni ibi tí mo wà ní.
Ọ̀dọ̀ Mr. Onílé.
Fáànù ló ń kọ́ pàṣẹ.
King, iṣẹ́ wà ń bẹ̀.
Yíyá, mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, ṣé ń gbọ́ mi?
Bọ̀dá láti bóyá máa ń pariwo ní tiẹ̀ nìyẹn o, owó fáànù wọn ò
That is your country for you.